Nígbà tí wọ́n fìyàn jẹ oyè Ọ̀kanlọ́mọ ní ilé Ọ̀kanlọ́mọ Oòduà nílé Ifẹ̀, tí wọn náà wá lọ pé ọmọ president, kò sẹ́ni tí bàbá wí, president ni mo bá wí, torí wọn bá ti má jẹ́ kí ọmọ wọn gba oyè yẹn. Tó bá jẹ́ kóyè mi ni ìbá dáa, ṣùgbọ́n kò yẹ kán jẹ́ kọ́ ọmọ wọn gboyè yẹn ní àsìkò yìí.
Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, só yẹ k'Aláàfin Ọ̀yọ́ kó fi ìyẹn Ṣèyí Tinubu kó fi jẹ́ olórí ọmọ Odùduwà? Ẹ gbọ́, ṣó possible kí president kó allow kí Ṣèyí Tinubu kó wá jẹ oyè ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí? Ẹ wo, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí.
Ń pé mo sọ wípé ìjà yẹn ò lè tán láéláé. Do you now agree with me? Ngbà tí bàbá Ìjẹ̀bú Ọ̀dọ́lé Oòduà tí wọ́n invite àwọn méjèèjì fún ayẹyẹ ọjọ́ òbí wọn, wọ́n ní wọ́n pè wọ́n wọ̀yẹ̀, wọ́n bá wọn sọ̀rọ̀ pé kán gbà láfíà láàyè kọ́rọ̀ ìdàgbàsókè orílẹ̀-èdè Yorùbá kó jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ fún wọn. Ìmí wà náà tó jáde wípé arrange lásán ni, acting lásán ni, kò tán lọ́kàn wọn. Kì í dẹ̀ sí lọ́kàn òní ni ò ti tán, because as far as I'm concerned, with due respect, Ọ̀ní ọ̀bẹ nìkan kan jà, Ọ̀ní òní kankan lọ́kàn against anybody. Bí Ọ̀ní ṣe rí lọ́ọ̀ní ṣe ń ṣe. Ọ̀yọ́ ló ní nǹkan against Ọ̀ní, Ọ̀yọ́ ló ní nǹkan against Ilé Ifẹ̀, Ọ̀yọ́ ló ní nǹkan against Àpèrè Oòduà. Nfẹ́ Ọ̀yọ́ ń wá ní Aláàfin ṣe, because ńgbà táláàfin ń bọ̀ wá jọba, Aláàfin ò mọ̀ pé bí yóò ṣe rí leléyìí. I swear to Almighty God, Aláàfin ò ní lọ́kàn wípé òun bọ̀ wá jà o, tàbó ń bọ̀ wá bẹ́ nìkankan jà, tàbó ń bọ̀ wá sọ̀tẹ̀ ẹnìkankan. Dídé táláàfin dé ni wọ́n gbé Aláàfin ní condition. Bóyè ṣe yé mi nìyẹn o, mi ò sí mẹ́ngbà tí wọ́n sọ o, but bóyè ṣe yé mi nìyẹn. But because he was a pastor when he was coming, àwọn ìjọ wọn, wọ́n tún ṣe send off, send forth fún nígbà tí ń bọ̀ nílé àtìlẹ́yìn nígbà tó fẹ́ jọba. Ṣùgbọ́n gbà tí wọ́n délé ni wọ́n di Akíìmù. Akíìmù náà ni wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Akíìmù yẹn wá jẹ jáde. Bàbá ti gbé Christianity tì, wọ́n ti yan ti Islam láàyò. Ìyẹn kọ́ ni issue mi ní gba time yín rárá. Ọ̀rọ̀ owó ló ṣẹlẹ̀ lánàá. Kí ni Aláàfin sọ? Aláàfin establish superiority ẹ̀ over the Ọọ̀ni of Ifẹ̀. Mo pé náà ń jó lórí omi nu àbí irú ẹ̀ ní kẹ́ ẹ béèrè lọ́wọ́ mi, because ọ̀rọ̀ táláàfin fúnra lára wọn sọ ni, kì í ṣe wọ́n gbẹnu èèyàn sọ̀rọ̀, kì í ṣe pa lọ́sọ eléyìí. He said it himself. So èmi àkàndọ̀rọ̀ kóńkó wà nígbà time yín rárá, bí ò ṣe kí n kà á. Aláàfin láwọn nìkan làwọn lè fìyàn jóyè of Yorùbá land, and I think there is no argument in that anymore. Bọ̀ láti tún sọ pé Ọọ̀ni ò lágbára tàbí àṣẹ láti fìyàn jẹ oyè of Oòduà land, ìkọjá àyè gbangba ni, because as far as we are concerned, n tí wọ́n ń pè ní Yorùbá land, Ọ̀yọ́, Awẹ́, Akínmọ́rìn, Ìlọ́ra, Tìdé, Pápá àti Sábẹ́, òjùbá náà lọ. Ẹ farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́ láti gbọ́rọ̀ ẹnu mi. I am the only monarch with authority to install titles covering Yoruba land, not Ọọ̀ni of Ife, Aláàfin boast. Má fọkàn sí pé bóyá title àwọn tó oníròyìn ni o, ó wà ń bẹ̀ gàràgbà, ìwọ náà dẹ̀ gbọ́ fúnra lára ẹ̀. God bless you. The Aláàfin of Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé one, has asserted that only the throne of Ọ̀yọ́ has the authority to confer chieftaincy title that carry the name Yoruba land. No one is arguing about that anymore. Kò sẹ́ni nínú wa tí ń jiyàn rẹ̀, because tẹ́ ẹ̀ bá jẹ́ kí odò gbé olórìṣà oko lọ, alọ́pẹ́lọpẹ́ ẹ̀fún wájú orí òní alẹ́ yìí kọ́ o, ẹ̀fún wájú orí òun lọ́gbà ńlẹ̀ o. Ẹ wá pé àwa la fà ọlọ́pàá á ní ẹ̀fún wájú orí òun náà ni ńlọ sọ fún pé kẹ́ ẹ fà mí lápá, bí bẹ́ẹ̀ bọ̀kọ́ ẹ̀ bá ti fà mí lápá. Ẹni tí bá wá ń bọ́ lọ́kùnrin jiyàn ní ọ̀pá.
N táwa ń gbìyànjú àti sọ fún Aláàfin àti Ọ̀yọ́ òun ni pé oyè Yorùbá land kò kọjá territory Ọ̀yọ́, because oyè tẹ́ ẹ fi yàn jẹ lọ́yọ̀ọ́ kò lágbára kankan n'Ìbàdàn. Agbára rẹ̀ ò dé Jẹ̀bú, kò dẹ́gbàá, kò wá défẹ̀, kò dóṣogbo, kò dé Gbọ̀ngán, kò dọ́dẹ Òmu, kò dé Kiri, débi pé yọ̀ọ́ mọ̀ kọjá lóńdó tàbí Èkìtì tàbá Kókó tàbọ́wọ̀ tàbí gómìnà tàbọ́fà. Ìyẹn ti túmọ̀ sí wípé oyè Yorùbá land, Ọ̀yọ́ nìkan ló mọ̀. Àwọn Ọ̀yọ́ wàá fẹ́ gbà bẹ́ẹ̀, wọ́n fọkàn sí pé ó kárí gbogbo. No, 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 no. Now, the monarch made this declaration during the installation of Senator Abdulaziz Yari as Obaloyin of Yoruba land and Barrister Seyi Tinubu as Okanlomo of Yoruba land on Saturday at Aganju Forecourt, Ààfin Ọ̀yọ́. Ọba Owóadé emphasized that chieftaincy in Yoruba culture is not a matter of favor or decoration, but a duty that comes from responsibility. Responsibility wo ni Ṣèyí Tinubu ló ní nílẹ̀ káàrọ̀ òjìrì, tàbí ló ní nílẹ̀ Yorùbá, tàbí ló ní lọ́yọ̀ọ́ Aláàfin? Responsibility wo? For how long lẹ ti rò ó tí kì í bá ṣe láti favour? For how long lẹ ti rò ó tó fi wá jẹ́ pé ńgbà tí Ọ̀ọ̀ni fìyàn jẹ́ Ọ̀kanlọ́mọ of Oòduà land, lẹ́yìn náà wá pick Ọ̀kanlọ́mọ of Yorùbá land? Like I said before, it could have been ọ̀kan tàbí another oyè, not Ọ̀kanlọ́mọ. Tó bá máa jẹ́ Ọ̀kanlọ́mọ, kò ní jẹ́ ní àsìkò yìí. Well, it is not a matter of favor or decoration ni, but a duty that comes with responsibility. He explained that the throne of Oyo has historically served as a central coordinating authority for the Yoruba people, a role recognized both during colonial administration and in post-independence governance. Ògo àná ńlọyọ́ sì ń proclaim, ògo àná ni wọ́n sì ń kàrámọ̀, ògo àná ni wọ́n sì ń gbéléjú, ògo àná náà ni wọ́n sì ń jẹ lẹ́nu láti gbà yìí. The Aláàfin highlighted that titles bearing the name Yoruba land are collective titles representing the Yoruba people as a whole. No, sir. No, kábíyèsí, ibi tẹ́ ti ń get it twisted nìyẹn, ibi tẹ́ ti ń get it wrong nìyẹn. Any title that carries Yoruba land is synonymous to Ọ̀yọ́ nìkan. Awẹ́ lè sọ pé àwọn ò recognize ẹ̀, Ìlọ́ra lè sọ pé àwọn ò recognize ẹ̀, kọ̀ọ̀kan wọ́n mọ́, because ẹ consult ọba kankan ní gbogbo Yorùbá speaking states kẹjọ jókòó sọ o wípé ókè o, mo fẹ́ fìyàn jẹ oyè báyìí o, kí lè rí sí i. Ànìkan pèrò nìkan ní sísọkọ ọ̀yá ẹ̀. Fúnra lára yín lẹ dágbìmọ̀ràn yín, fúnra lára yín lẹ dágbẹ̀tọ́ yín sápò, fúnra lára yín lẹ gbé responsibility láwọn tó wá joyè lórí ní tí wọ́n ṣe fún yín, tí wọ́n ṣe fúnlẹ̀ yín. So bó ló ṣe wá cover all Yorùbá speaking ìlú àbí all Yorùbá speaking people? How does that concern us? Nbó ló ṣe kàn wá l'Ífẹ̀? Bó ló ṣe kàn wá lóńdó? Bó ló ṣe kàn wá n'Jẹ̀bú? Bó ló ṣe kàn wá lẹ́gbàá? Bó ló ṣe kàn Àkókó? Bó ló ṣe kàn Èkìtì? Ẹ tí ẹ gbọ́dọ̀ sọ lọ́dún Èkìtì àtàkókó, ẹ tí ẹ gbọ́dọ̀ sọ lóńdó. So okay, the Aláàfin highlighted that title bearing the name Yoruba land are collective titles representing the Yoruba people as a whole. No, not individual towns or kingdoms. It is only Ọ̀yọ́ nìkan, and must therefore be conferred by an authority whose reach spans the entire region. Authority wo ló wá reach span the entire region? Authority wo? Ṣe ta Aláàfin? A recognize Aláàfin mọ́. Láyé Ọ̀yọ́ empire ni wọ́n ti ní weight, wọ́n ní weight mọ́. Kálẹ̀ ní respect ni iyì yín, iyì àtàpọ́nlé yín ọ̀bá máa gòkè sí lójoojúmọ́ ni, because àwa the remaining speaking Yorùbá speaking people ńlá ń protect Ọ̀yọ́ Aláàfin, ńlá ń karamọ́ Ọ̀yọ́ Aláàfin, ńlá ń fún ní weight. Bọ̀ ẹ ti jẹ́ kó yé wa pa àjámọ̀ nǹkan kan. Àwa náà wá sọ wípé béèrà bá fi ní pégísé làwọn jùnù. Ẹ bá ní kí la ṣe, á ṣe hàn.
Ẹ ń bá ní kí la já mọ́, kí la jẹ́, á sọ fún un pé kò nìkan dá sí ilé ayé ẹ̀. 19 tó lòun ò ní fi tó kàn sí kò ní di 20. Kò sílùú tó lè fún rẹ̀ níyì àtàpọ́nlé. Àwọn ẹlòmíì ni ó fún un lápọ́nlé. Kò sọ́ba tó lè respect rẹ̀, èèyàn ni yóò respect ọba. Níjọ́ téèyàn bá ti wá kọjú ìjà sórí irun rẹ̀, ìjọ́ náà ni wàhálà ti dé. Kò sí nínú àwọn ọba tó bá Ọ̀ọ̀ni jà tàbí tó kojú ìjà sójú àpè sórí àpèrè Oòduà tó parí dáadáa. Ẹ lọ wò nù tán, ẹ lè hail wọn òmídélé tí nkìnìyẹn yẹn bá ṣẹlẹ̀ o. Ẹ máa wo àwọn alálẹ̀ ní máa ń jà fọ́ọ̀ni lẹ́rìí àtúbọ̀tán àti àkọ̀yìn sí wọn àti àgbẹ̀yìn sí wọn. So wọ́n ní okay, entire okay kingdom and must be therefore be conferred by an authority whose reach spans the entire region. He noted that colonial records, post-independence councils, scholarly works, and the Supreme Court of Nigeria have all affirmed this historical authority. Oba Owoade described the newly installed titles as positions of trust requiring courage, loyalty, and service to the Yoruba people. He added that such honors are meant to bind recipients more closely to the Yoruba land and reinforce that authority, tradition, and respect for boundaries are central to sustaining Yoruba culture. He urged the new title holders to serve with humility and to ensure that their honors contribute to unity, dignity, and the collective good of Yoruba land. He said partly, and I quote, "We are," Aláàfin ní sọ̀rọ̀ o, "we are gathered here today for a purpose that goes beyond celebration. We are here to witness history and to place responsibility where tradition has long placed it. Where tradition has long placed it." That is, ọ̀rọ̀ àná náà ni wọ́n sì ń sọ bọ̀. Chieftaincy in our culture is not an act of favor. It is not decoration. It is duty conferred only when history, authority, and responsibility align. He continues, from the earliest organization of the Yoruba people, authority was never vague. Our forebears understood structure. This understanding gave Yoruba land stability long before modern governance arrived. Alaafin continued, and I quote, "The throne of Oyo emerged in that history as a coordinating authority by responsibility. When colonial administration came, it did not invent this reality. It encountered it and recorded it." Ògo àná. He continued, and I quote, "By 1914, Oyo province had become the largest province in southern Nigeria, covering 14,381 square miles. It was bounded in the north by Ilorin and Kotangora, in the east by Ondo and Ijebu, in the south by Ijebu and Abeokuta, and in the west by French Dahomey." You could now understand me wípé Yorùbá land nǹkan bá fi ní boundary pẹ̀lú Ondo, ó túmọ̀ sí pé wọ́n ṣe Ondo ò sí lára wọn, Èkìtì ò sí lára wọn, Ìjẹ̀bú ò sí lára wọn, Ìlọrin ò sí lára wọn. Báwo wá ni Ọ̀yọ́ ṣe wá ní boundary pẹ̀lú Ondo? Ńbo lọ̀yọ́ ti ní boundary pẹ̀lú Ondo? Ọ̀yọ́ State ló ní boundary pẹ̀lú Ondo tẹ́lẹ̀tẹ́lẹ̀, kì í ṣe ń gbà tí wọ́n ti pín Ọ̀ṣun State kúrò ńbẹ̀. Àbí Ọ̀yọ́ ń sọ fún wa wípé àwọn làwọn nílẹ̀ tí Ilé Ifẹ̀ wà lónìí? Kákúkú mọ̀, because kí wọ́n tó ní boundary pẹ̀lú Ondo, èèyàn sá kọjá Ilé Ifẹ̀, yóò kọjá Ọlọ́dẹ, yóò kọjá Àfẹ́tẹ̀dó, yóò kọjá Òkè Igbó kó tó máa lo Ondo. Aláàfin Ọ̀wọ́adé ló sì ń sọ̀rọ̀ lọ́wọ́. Àwọn nǹkan tí wọ́n gbè sáwọn ọmọ wọn nínú lélẹ̀ tó ń bí wàhálà fún wa lórí social media lónìí tá a fi nísinmi. Now, Abeokuta and in west by French Dahomey. This reflected Recognized leadership over a wide and diverse space. This history explains why certain chieftaincy titles are different in nature. Titles that bear the name Yoruba land are not local titles. They are collective titles. They speak not for one town or one kingdom, but for the Yoruba people as a whole. Irọ́ ni o, irọ́ ni sa o. Ọ̀yọ́ nìkan as a whole ni. Kò kan ìlú tó kù as a whole. Ọ̀yọ́ nìkan lọ́kàn. Á proof ẹ̀ fún yín ní gbàgbà. Such titles must therefore proceed from an authority whose reach by history and by law extends across Yoruba land. Ṣé ẹ ti ń gbọ́rọ̀ báyìí? Ẹ ti ń gbọ́rọ̀? Kábíyèsí ní sọ̀rọ̀ lọ́wọ́ o. Today, I do not speak to provoke debate. Ṣé ẹ gbọ́ mi dáadáa? Today, I do not speak to provoke debate. Torí ẹni tó burú mọ̀, ohun ètí ó sọ fún ni. I speak to state order. Mo nígbàgbọ́ pé ń gbọ́ mi dáadáa. I speak to state order. Among the Yoruba, authority has never been a matter of assumption or convenience. It has always been a matter of history, structure, and law. Thrones were not created equal in functions, even though all are sacred in dignity. From the earliest organization of Yoruba land, the Alaafin of Oyo occupied a central and coordinating authority, an authority that extended beyond the walls of Oyo and into the collective political life of the Yoruba people. This was not self-declared. It was recognized, enforced, and sustained across generations. It is not recognized or sustained across generations. Once Oyo Katunga fell, the iyì àtàpọ́nlé of Oyo vanished. This present Oyo is Àgọ́ Ọ̀jà land borrowed by Àtìbà. Ẹ jẹ́ kí n pẹmọ lọ́dọ̀ yín. Ah, ogun ti túlé wa ká, ogun ti tú akọ́, ogun ti dàwárù. Àrí bí àṣàṣì mọ̀. Ẹ jẹ́ òun sàtìpó ń bí díẹ̀ ńlá fòmọ́ fi donílé máwọn Àgọ́ Ọ̀jà lọ́wọ́. Tí Àgọ́ Ọ̀jà fi di Àgọ́dọ̀yọ́, tí Àgọ́dọ̀yọ́ fi dọ̀yọ́ Àtìbà, tí Ọ̀yọ́ Àtìbà fi di Ọ̀yọ́ Aláàfin 100%. Now, colonial records acknowledge it. Post-independence council preserve it. Scholars documented it. And finally, the Supreme Court of Nigeria affirmed it. The law is clear. History is settled. Chieftaincy titles that bear the name Yoruba land, titles whose meaning, influence, and obligation are not confined to a single town or kingdom, fall under a singular established authority. That authority is the throne of Oyo. Ká sọ wípé secretary, personal assistant, media personality Aláàfin tàbí ti palace ló ń sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. This is from horse's mouth. Àríyànjiyàn kan kò sí ń bẹ̀ mọ́. Kábíyèsí wọn sọ̀rọ̀ fúnra lára wọn. Ẹ̀yin náà ti wá rí báyìí ìdí àti ìtumọ̀ tí wàhálà yẹn ò fi lè parí, tí ò fi lè sinmi, tó fi difficult fún wa láti dákẹ́ lórí ẹ̀. Mo mọ̀ wípé ẹ̀yin bàbá àti màmá mi ti establish ẹ̀ wípé ọ̀gbẹ́ni tí wọ́n ń pè l'Áwíkóńkó yìí kò ní jàǹgbọ̀n kankan nù o. Bí ọ̀bá rí kò ní déédéé wí, torí bí ọ̀bá sí tó ṣe ẹ̀ṣẹ̀ kì í déédéé sí lásán. Ẹ̀kún ní bákan wá. Obìnrin tó fìdòwú ṣàkọ́bí á béèrè lọ́wọ́ ẹ̀ bolo bíbejì sí pé bájá omi ọ̀bá rí kò ní déédéé gbó. Ọ̀rọ̀ rèé o látẹnu Aláàfin of Ọ̀yọ́ lónìí. Mo rí ọ̀rọ̀ kan náà o Tí ọ̀gbẹ́ni kan fi ìta, ọmọ Ọ̀yọ́ group ló ṣe àyẹ̀. Ọ̀gbẹ́ni tó ń pè láṣíwájú ọmọ Yorùbá, ó ní until Ọ̀yọ́ cuts itself off from Ilé-Ifẹ̀, all the pálapàla from Ife will continue. None of you say anything about that. Ẹ̀yin náà dẹ̀ rí o, but once táwíkóńkó bá ti sọ̀rọ̀, Awíkóńkó ni máa ń jó ní wàhálà. Àkíní ṣe bọ̀bá Awíkóńkó yẹn gan tí ẹ ti pọ̀ jù, wàhálà rẹ ti pọ̀ jù. Ọmọ àlè ní kọ̀dí síta tọ̀ sílé àpèrè Oòduà ó jẹ mí lógún ju anything lọ. Láti protect ẹ, mo lè ṣe anything, torí pé tó kù á kù nílẹ̀ káàró òjìrè nìyẹn. Nbi tí yàtà pọ́nlé wá remain sí nìyẹn. Njọ́ tá a bá ti tà á la dà jẹ́ nǹkan kan mọ́. Ìbọ́yọ̀ là ń sọ yìí nísìnyí, Ọ̀yọ́ lẹ́nu ń bẹ̀ mọ́. Njọ́ tẹ́ empire ti fọ́ fúnra láwọn àwọn náà, wọ́n sì fọ́ nǹkan wọn. Ọ̀tẹ̀ àtijọba wọ́n ta Aláàfin Olúewu. Fúlàní wọ́n yànkì ẹ̀, wọ́n gbórí ọba tadétadé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní all the pálapàla from Ife will continue. Ọ̀yọ́ Katunga is not from Ife. Èmi Àkàndá sọ bẹ́ẹ̀ ń dòun ní ẹ gbà mí gbọ́. Ọ̀yọ́ existed long before. Ẹ gbọ́, Ọ̀rànmíyàn only came to establish the Aláàfin dynasty. All the seven Ọ̀yọ́mèsì have no family house in Ife, 100%. Mo sọ bẹ́ẹ̀ ń dòun ní. Àwọn ọmọ Ọ̀yọ́ kan ní mórí wá ńgbà tí mo ní àwọn tó ṣẹ́kù ń bẹ̀ lọ́yọ̀ọ́ òní o, kò sí blood relation Ọ̀rànmíyàn tàbí Oòduà lára wọn mọ́. Mo dẹ̀ sọ, mo fi Ọlọ́run ọ̀run tó dá mi ṣẹ̀rí. Ìdí tí wà yẹn fi ń wá láti bẹ̀rẹ̀ nìyẹn o. Gbogbo tó jẹ́ generation Ọ̀rànmíyàn pátápátá ti parẹ́ sínú ogun. N tó lè ṣẹ́kù ní generation Ṣàngó, ó ti parẹ́. Àwọn tó nílẹ̀ wọn, tó nílẹ̀ tí wọ́n wá gbà, àwọn Nupe, àwọn Bàrìbá, àwọn náà ní Ọ̀yọ́mèsì, àwọn náà ni wọ́n sì ń ṣàkóso ilẹ̀ wọn lọ. So Ọ̀yọ́ has its own source, its own heritage, its own civilization. Ọ̀ọ̀ni is an ally, not our origin. Ọ̀yọ́ remains Ọ̀yọ́. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ ìwọ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Ọ̀rọ̀ náà rèé, gbogbo gbajúmọ̀. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Ó dùn mí pé mi ò tún fi nọ́mbà mi sí o. Possibly ẹ lè fẹ́ pè mí o, mi ì mọ point of view yín lórí ọ̀rọ̀ tá a sọ yìí, lórí ọ̀rọ̀ tí kábíyèsí ikú bàbá yèyé Aláàfin of Ọ̀yọ́ tí wọ́n sọ. +234 915 147 9599, +234 915 147 9599. Nígbà tí fi máa pè mí nù, wọ́n dàbẹ̀ nípa àwọn èèyàn mi ò wá sóde lónìí torí wọn ọ̀rọ̀ wọ sticker wọn, wọn ò ra sticker fún mi. Bóyá wọn ò dẹ̀ like mi mọ́, èmi gan ọ̀dẹ̀ fẹ́ pẹ́ lóde. Ẹ ra sticker fún mi. Níbi tẹ́ ẹ ti ń wò mí, tẹ́ bá ti wò sálẹ̀, ẹ rí dollar sign bẹ́ẹ̀, click lórí ẹ̀, yóò gbé lọ sí ibi táwọn sticker sí yìí wà. Ó dùn mí, ibi tí Ìjẹ̀bú ò ti sí ń lẹ́nu, abókàsì Ìjẹ̀bú wọn ò sí ń lẹ́nu, ń ti rọ́wọ́ wọn. Hello. Hello.
Hello.
Hello, sir.
Ah, ẹ káàsán.
Ẹ káalẹ́ lọ́dọ̀ wa ń bí o.
Ẹ káalẹ́, ẹ káàsán.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́ àríṣe. Lágbára Ọlọ́run, Ọlọ́run ní fi ipá kún yín o.
Àmín, sir.
Gbogbo gbìyànjú yín là ń rí. So in fact, ẹ ti sọ gbogbo ẹ̀. Nǹkan tó tiẹ̀ tèmi tiẹ̀ ṣe pé iṣẹ́ rí, Ọlọ́run ló tiẹ̀ dá ẹ̀yin sílẹ̀, Ọlọ́run ló dá yín pé tí ò bá tiẹ̀ wá sí irú yín tó máa máa tákù gbogbo irú àwọn ẹ mọ̀, irú yín náà pọ̀ o, irú yín pọ̀ káàkiri.
Bẹ́ẹ̀ ni, irú Ọlọ́run nìkan ni ò sí, bẹ́ẹ̀ ni.
Ọ̀tọ̀ ní kéèyàn ní mind yẹn láti jáde láti máa dìbọn, kí ṣe gbọ́n ló lè jáde bẹ́yìn ṣe ń jáde. So ìyàtọ̀ tó wà ń bẹ́ẹ̀ ni.
God bless you, sir.
So Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe.
Àmín o, àmín, sir.
In fact, àwọn people yẹn, ó tiẹ̀ tó àwẹ̀ tààrí òpìtàn ààrẹ òpùrọ́ tó wà ní kínní.
Ó dẹ̀ díẹ̀ díẹ̀ lọ́ra ń ṣe, lọ́ra ń ṣe kínní, ọ̀rá ń ṣe díẹ̀ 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 díẹ̀. Ó ṣe bí pé òun balance ẹ, òun ààrẹ kínní kan díẹ̀ díẹ̀. Ó wá ṣẹ̀ṣẹ̀ wá ó ẹ̀rí pé kò lè bo tiẹ̀ wá lè fi bò mọ́. Ó wá ṣẹ̀ṣẹ̀ wá gbogbo bias ẹ̀ jáde kínní kan. Ó sọ ẹ mọ nǹkan tèmi tiẹ̀ fẹ́ sọ, ó tún sọ̀rọ̀, ó ní Ọ̀ṣun State, Aláàfin ló ní gbọ̀ngàn.
Ẹ Aláàfin ló ní Ìkòyí. Does that make any sense to anyone?
Ó ní ebi àṣejìrẹ́ yẹn nílẹ̀ Ifẹ̀ dé.
Ẹ gbogbo wa mọ̀ bẹ́ẹ̀.
Tá bá kọjá ní àṣejìrẹ́ tán, Aláàfin ló ní gbọ̀ngàn. Tó wá ń tó gbogbo ẹ̀ mo wá nǹkan tí mo wá fẹ́ sọ ni pé nígbà tí gbogbo wa wà láyé ń sìn gan, tó lè sọ ìtàn tó gbogbo wa tó ju gbogbo wa tó ńgbà tí gbogbo wa wà láyé tó sọ tó correct, ṣé wọn ló máa sọ ìtàn 250 years ago?
Kò wá yé mi o. Tó ọ sọ̀rọ̀ ẹ̀ dé bí ẹni.
Ojú rí báyìí tá a mọ̀.
Kò yé mi o.
Kò bá dáadáa, kò wá tẹ́ gbẹgbẹ kiri wá ní ìwọ ló fẹ́ sọ̀tàn 250 years, 3 years, kí gbogbo àná ẹ̀dẹ́gbọ̀n ká dẹ̀ máa wò á.
Tí ẹni àgbàlagbà bá sọ̀tàn, aláàlọ́ ni wọ́n ń pa.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí tó ń bá sọ gangan lójúlówó ìmọ̀ tó fún confidence yẹn.
Máa dé tàn.
God bless you, sir.
Ẹ wò.
Ẹ ṣé pọ̀, sir.
Ẹ wò, a máa tún pè yín fún oríṣiríṣi nǹkan tó fẹ́ sọ gan pọ̀, ó tiẹ̀ ti parẹ́ mọ́ mi ló fọ̀ náà, máa pè yín padà
All right, sir. All right, sir. All right, sir. God bless you, sir. Yes, sir. Hello. Hello.
Hello, Awíkonko, ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ sà o.
Yes, àgbẹ̀tọ̀ yìí ni sá o.
God bless you. Ẹ̀yin gángan lẹ́lẹ̀ tó èmi kọ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes, sir.
Ẹ kú gbogbo ẹ o. In fact, Awíkonko, wọ́n fẹ́ ja yín bọ́ ni.
Wọn tó bẹ́ẹ̀.
Ẹ̀yin nìkan ni last man standing.
Wọn tó bẹ́ẹ̀, wọn tó bẹ́ẹ̀.
Wọ́n mọ̀ pé àwọn Ifẹ̀ ò lè bá wọn pò ó.
Bẹ́ẹ̀ ni.
Ṣé understand?
Bẹ́ẹ̀ ni.
Èèyàn mélòó lè rí nífẹ̀ẹ́ tó ń ṣe tó online, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń support Ọọ̀ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbogbo àwọn èèyàn wò ráyè. Ó máa ń dùn mí gan, ó máa ń dùn mí tó yẹ pé ará
Ọmọ ń ká èmi gan lára, ọmọ ń ká èmi gan lára.
Awíkonko, iṣẹ́ tẹ́ ṣe fún Ọọ̀ni, mi lè parọ́ fún yín. Àwọn alálẹ̀ ló máa reward yín o. Kò kí ń ṣe ẹ̀yin ẹ̀yin kò kí ń ṣe ẹ̀yin kò èmi mọ̀ pé kì í ṣe pé wọ́n ń gbowó fún yín.
Àmín o, àmín o.
Wọ́n ṣe kankan àwọn tó lọ pé wọ́n ń gbowó fún yín.
Rárá o. Rárá o, rárá o.
Wọ́n kàn tan àwọn èèyàn wọ́n fẹ́ pa yín lẹ́nu mọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin nìkan ni last man standing sìn. Wọ́n rí i pé ah, Awíkonko nìkan náà ló kù, tá a bá ti jábọ́, ó ti tán. Ṣé ẹ understand?
Ó yé mi, sir.
Ṣé ní gbogbo àwọn tó ń sọ pé ẹ Awíkonko dákẹ́, ẹ kí ló dé tọ̀ ní òpá Awíkonko dákẹ́, gbogbo wọn náà rí àwọn nǹkan táwọn ọmọ yòó ń ṣe online o.
Wọn sọ nǹkan kan.
Gbogbo wọn náà rí o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n rí o. Wọ́n wò pé táwọn bá fi lè shut up yìí, then káwọn people yẹn, káwọn náà máa continue.
Kán máa hit wa.
Ṣé understand?
Ẹ ti get ẹ, sir.
Ẹ báyìí ó ní game tán play nìyẹn.
Honestly, sir.
Lájí Abbas, ẹni pé Lájí Abbas ti gbé tú kọlẹ̀ síta ń sìn pátápátá ń sìn.
Bẹ́ẹ̀ ni.
Ó tún ó wà bẹ́ẹ̀, ó lọ bẹ̀ lánàá. Báyẹ̀ ẹ̀dẹ̀ rí, ó lọ bẹ̀ lánàá, ó wà bẹ̀ lánàá, mo rí bẹ̀. Kẹ́ni máa mọ̀ pé ìwà àwọn èèyàn wa sá, àwọn èèyàn wa burú. Àwọn èèyàn wa burú. Ohun yìí ló kọ́ accuse yín pé ẹ accuse Ìbàdàn pé Ìbàdàn kéésì Mọdákẹ́kẹ́ sórí Ifẹ̀ gbà yẹn.
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ wá rí analyse ẹ̀ fún.
Ẹ̀dẹ̀ debunk, ẹ̀dẹ̀ debunk, ẹ̀dẹ̀ debunk, ẹ̀dẹ̀ sọ nǹkan tí ẹ mí gangan sí.
Bẹ́ẹ̀ ni, pé kì í ṣe Ìbàdàn sìn, Ìbàdàn gbà yẹn.
Ìbàdàn gbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá yẹ tún wò ó, ó sọ àwọn nǹkan kan gbà yẹn, ìgbà tí Bẹ́ẹ̀ ní ìkọrin níwájú Ọọ̀ni against Olúwo, ó gbé jáde. Ìgbà táwọn ọba kan ń bọ̀ ní níwájú Aláàfin, àwọn ọba tẹ́dẹ́ kankan.
Òun gángan jáde láti sọ nǹkan kan gbà yẹn o.
Kò jáde láti sọ anything. Ejò orú yẹn wo ni Lájí Abbas?
Irú èèyàn tó jẹ́ náà lọ sọ fún yẹn.
Ni àkódà nǹkan, irú nǹkan báyìí, irú wà báyìí ò dáa.
Bó ṣe dánu sà.
Arúgbóngbó, Ọlọ́run ó máa wà pẹ̀lú yín.
Àmín sà. God bless you, sir.
Òrìṣà kan, òrìṣà kan ní tọ́lọ́run kàn rán sí gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire.
God bless you, sir. God bless you, sir.
Kẹ́lẹ́ wá gbìjà gbogbo wa pátápátá.
God bless you, sir.
Ṣe rí tí wọ́n tọrọ Aláàfin?
Bẹ́ẹ̀ ni.
Àwọn Awíkonko yìí mọ̀ báyà àwọn bàbá bàbá wa máa wà lọ́nà táwọn máa gbọ́ ọ lálẹ́ yìí.
Ah, dáadáa.
Ṣe rí ibi tán tí Aláàfin bọ́rọ̀ dé ìsìn, a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i. Àkọ́kọ́, court case tán ló wà lọ́wọ́ wọn yẹn, wọ́n jẹ́ ká review ẹ̀, kán jẹ́ ká review ẹ̀. Ṣe understand? Tá a bá lè ṣe bẹ́ẹ̀, that's the final thing tá a lè ṣe lórí nǹkan tó wà nílẹ̀. Otherwise, àwọn máa fi court case yẹn, wọ́n máa fi tàn wá jẹ títí títí, nítorí Ọ̀yọ́ mọ̀ pé seven towns nìkan ni àwọn mọ̀, àwọn ní.
Bẹ́ẹ̀ ni, wọ́n wá fẹ́ gbéra wọn lé wa, wọ́n wá fẹ́ gbéra wọn lórí gbogbo wa.
Lórí gbogbo tán South West.
Nǹkan tó ń ṣe sí gangan nìyẹn.
Níbo náà ti ń ṣerú ẹ̀?
Tẹ bá fún wọn ní document seven times sí wọn ní ẹ lọ tó bá dé bá fẹ́ fill form, kó sọ pé ó fill Oòduà síbẹ̀ náà, tó bá fẹ́ fill form, kó fill kìíní kan síbẹ̀ náà.
Àwọn náà mọ̀ náà.
Pé kíní yóò cover gbogbo South West pátápátá. Wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ ni pé ó cover South West.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé rí, mo bẹ̀ gbogbo àwọn bàbá àwọn bàbá bàbá wa, mo mọ̀ pé àwọn ọba yẹn náà mọ bó ṣe ń lọ o.
Bẹ́ẹ̀ ni.
Ṣe understand? Tá a bá ṣe ń sìn ín, ọjọ́ iwájú ó máa affect gbogbo àwọn pátápátá. Mi lè parọ́ fún yín torí Aláàfin eléyìí tí àwọn ṣe tó bá dàgbà tó bá lọ sí bàbá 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 Aláàfin tó tún bọ̀ náà, ó máa ṣe, ó máa continue ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣe understand?
Bẹ́ẹ̀ ni sà.
Ó máa continue. Tá a bá lè fi lè lọ gba any nation, tá a ṣe mistake gba any nation lásán, ibi tá a ti máa ní problem jù gangan nìyẹn.
Tó bá ti jẹ́ lórúkọ wọn.
Tó bá fi lórúkọ wọn, ibi tá a ti máa ní problem jù gangan ni. Ẹ mọ̀ pé ẹ ti sọ kí ni tipẹ́. Ẹ ti sọ tipẹ́ tipẹ́, àwọn èèyàn listen sí yín.
Bẹ́ẹ̀ ni.
So èmi ò mọ nǹkan táwọn bàbá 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 ilé ṣe lórí ọ̀rọ̀ court case yẹn. Kán jẹ́ ká lọ review in court. Ṣe understand?
Ó yé mi.
Ó dá ọ, ṣé court fún wọn ní pé ti seven town yẹn ni wọ́n fún wọn ní, àbí ti gbogbo South West? Ṣe understand? Ẹ̀ẹ̀kejì, tí wọ́n mọ̀ pé àwọn ò lè review ẹ̀, then oyè tán bá ti ń jẹ lọ́yọ̀ọ́ tán fún tán sọ pé Yorùbá land, kọ́ mọ̀ jẹ́ ká accept ẹ̀ mọ́. Ṣe understand?
No, I accept it. I accept ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o.
Àwí kónkó àmọ̀bá accept ẹ̀ bọ̀, wọ́n lu ọgbọ́n gbogbo ìgbà náà dàbí ṣe tán gbé ààrẹ kan àná káàkiri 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 yẹn. Ṣe understand? Tá a bá tọ́pọ̀ àní accept ẹ̀ mọ́, then àlè gba nǹkan kan lọ́wọ́ Gani Adams.
Ẹ ló sà, a máa jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò fún Oòduà land láìpẹ́.
Ẹ tá a bá lè jẹ yẹn náà.
Kì í ṣe pé tá a bá lè jẹ́, a máa jẹ́ láìpẹ́.
A máa bójú Ọ̀yọ́ jẹ́ pátápátá.
Ah, ah, a máa jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò fún Oòduà land láìpẹ́.
Nǹkan tó ń ṣe yìí, Awíkonko.
Sà.
Wọ́n ṣe ni o.
General ló máa jẹ́.
Wọ́n mọ̀ ṣe ni.
Bẹ́ẹ̀ ni.
Skimẹ̀ tó jẹ́ ọmọ bàbá.
No, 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 ẹ má dárúkọ ẹnìkan kan, fi wọ́n lẹ̀, bàbá.
Ẹ mọ̀ yẹ kí n dárúkọ wọn.
All right, sir. Yes, sir.
Wọ́n jọ ń ṣe ní àwa dẹ̀ mọ̀.
God bless you, sir.
Wọ́n lè wí gbogbo àwa tẹ́ ẹ jẹ́ káàárọ̀ òjíire láíláí, kò tí wọ́n lè fẹ́ ṣe tó.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè wí ní wa.
Bẹ́ẹ̀ni, sir.
So Awíkonko, ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n fi ilẹ̀ pẹ̀lú kí ẹlòmíràn tó sọ̀rọ̀.
God bless you, sir. Ẹlòmíràn fẹ́ pè. God bless you, sir. Ó dàbọ̀, sir. Hello, daddy.
Ẹ ṣe tó. Wọ́n lè wí ní wa.
Bẹ́ẹ̀ni, sir.
So Awíkonko, ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n fi ilẹ̀ pẹ̀lú kí ẹlòmíràn tó sọ̀rọ̀.
Ẹlòmíràn fẹ́ pè. God bless you, sir. Ó dàbọ̀, sir. Hello, daddy.
Hello.
Hello, ẹ káalẹ́, sir.
Ẹ káalẹ́.
Yes, sir.
Ẹ káalẹ́.
Yes, sir. Ẹ jẹ́ kí n sáré kí àwọn èèyàn mi yìí. Madam Adékẹ́mi Ògúndẹ̀kọ́, God bless you. Ẹ ra sticker fún mi, wa appreciate o. Bákan náà, daddy, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mr G Money, God bless you. Mo rí sticker tẹ́ ra fún mi, mi ní wá mi ní gbọ́kú yín. Daddy, mo wà pẹ̀lú yín, sir.
Yà, inú mi dùn fún àwọn tó ń appreciate yín. Ẹ ṣé, adúpẹ́ o. Ọdún ayọ̀ ní gbogbo wa ó ṣe o.
Àmín, sir.
Ọdún ayọ̀ ní àpò yóò ní gbẹ.
Àmín, sir.
Àpò tí aṣáàmùrà kì í gbẹ, àpò yóò ní gbẹ o.
Àmín, sir.
Thank you for standing. Though ẹ̀yin ẹ̀kan gbogbo yín kan sọ pé Awíkonko, the last man standing. The last man standing on the kókó jáde síta gbangba, ṣùgbọ́n tẹ́yìn gan ń ṣe lábẹ́lẹ̀, àwọn àdúrà tẹ́ ń ṣe fún lábẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó go a very long way, sir. Bẹ́ẹ̀ ni, sir. Bẹ́ẹ̀ ni, daddy.
Ó dẹ̀ go a very very long way.
Bẹ́ẹ̀ ni, daddy.
Ìyẹn ló ń jẹ́ ká ara ẹ̀ta kébé. Ìyẹn ló jẹ́ kí ohun ẹ̀ kó túbọ̀ máa kárí ayé.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni, daddy.
Nítorí pé ohun yìí ó ń kárí ayé.
Bẹ́ẹ̀ ni, daddy.
Ibi táwa wà yìí, lẹ́yìn bá máa ní pé kó máa fòbọ̀ ní Nàìjíríà nísìn, olúwẹ̀ á fẹ́ lò tó bí wákàtí 2 sí 3, 4, 5.
Yóò tún á ná owó tó pọ̀ sá o.
Ẹ̀hẹ́n, ìyẹn ọ̀kan Ọlọ́run púpọ̀.
Bẹ́ẹ̀ ni, sir.
So adúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, àpò yín kò ní ṣòfò láṣẹ Èdùmàrè.
Àmín, sir.
Now let's go to the point. I saw something. Ṣé rí àwọn tó sọ pé last man standing? Wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ.
Bẹ́ẹ̀ ni, sir.
Because a lot of us, a máa ń wo àwọn YouTube yín wọ̀nyí.
Bẹ́ẹ̀ ni, sir.
Mo ṣàrìbápàdé arákùnrin kan and I was shocked. Ó pẹ́ tẹ́ ti ń sọ wípé àwọn ọ̀tá Oòduà gan wà nínú alẹ̀ Ifẹ̀ yẹn gangan fúnra wọn. Èmi ò fẹ́ dárúkọ ẹnì kankan o, torí pé àgbàlagbà kì í ṣòro bí òwe.
Ó yé mi, daddy. Bẹ́ẹ̀ ni, daddy.
Ọmọ yẹn máa pìlì, ó tiẹ̀ dárúkọ tí yín gangan gangan báyìí.
Ok, sir.
You see, tí ènìyàn bá wọ́n ní tí ará ilé èèyàn bá ń jẹ kòkòrò burúkú, tí èèyàn ò bá da lẹ́kun, wọ́n ní hẹ̀rẹ̀huru ẹ̀ ò ní jẹ́ ká sùn lóru.
Tá a sọ fún un. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣe rí Ọ̀rànmíyàn ni o, àwọn ni àjíṣe bí Ọ̀yọ́ ni o. Ọ̀yọ́ ò kì í ṣe bí ẹnìkan ni o. Ṣe rí nígbà tí a ti tán ti ń jẹ kòkòrò burúkú yìí, tá a dá wọn lẹ́kun, ẹrẹ́húrú ẹ̀ ní ò tí ì jẹ́ kí gbogbo ilẹ̀ Oòduà ò gbádùn lé.
Honestly, daddy.
Because ṣe rí àpọ́nlé àpọ́njù, I repeat myself, àpọ́nlé àpọ́njù, Ọ̀yọ́ o, Ọ̀yọ́ o, Ọ̀yọ́ o.
Ọ̀yọ́ empire o, Ọ̀yọ́ empire o.
What have they stand for? Kí ni value wọn gangan gangan? Because I don't know their value. What have they invented? And I keep on saying it on this program pé tẹ́ ẹ bá lọ sí Rome lónìí, ẹ ó sì rí àwọn handwork Roman Empire bíi monument ńláńlá. Tẹ́ ẹ bá lọ Egypt lénìí, ẹ ó rí àwọn pyramids tó stand
Bẹ́ẹ̀ni sà.
tó belong to Pharaoh Empire and Egyptian Empire kan kọ́ nígbà tí wọ́n.
Bẹ́ẹ̀ni sà.
And these pyramids are over 3,000, 4,000 years old.
Èmi gan débẹ̀, daddy.
Kí ni mo àti débẹ̀ several times. Kí ni monument tí Ọ̀yọ́ filẹ̀ ju orúkọ burúkú àti ìlà burúkú lẹ́ẹ̀fẹ́ wọn?
Ẹrúkẹrú abilala lẹ́nu.
Kí ni monument tí wọ́n filẹ̀ ju òwò ẹrú tó yẹ pé àwọn èèyàn wa tó wà bí, àwọn tó wà ní Cuba, àwọn tó wà ní Jamaica, àwọn tó wà ní Haiti? Ṣe rí, Ọ̀yọ́ ò lè tò. Ẹ̀kọ́ lẹ̀, Ọ̀yọ́ ò lè tò nítorí pé ṣé àwọn aláboyún tó ti sọ sínú omi nínú ọkọ̀ ship, àbí àwọn tí wọ́n pa nípakúpa?
Àbáwọn tán fi kọ́kọ́rọ́ àgádágodo sílẹ̀ nu.
Àwọn èpè wọ̀nyẹn lágbára o. Àwọn èpè ló ń dà wọ́n. Èpè a dẹ̀ ti àti bẹ arákùnrin yìí pé ẹ kó jọ̀ọ́, nítorí pé ọmọdé ni, ọmọdé ló fi joyè, kó fi sùúrù lò. Wọ́n máa ń gbàdúrà kan wá ní yíyọ́ ní ọ̀nà ọ̀dọ́ ọmọdé ń yọ́. Wọ́n ní kí Ọlọ́run kó bá wa bìlẹ̀ dùn sí.
Àmín o.
Sí àwa ń gbàdúrà fún un bọ̀, tó bá fẹ́ kí àdúrà tí à ń gbà fún un kó gbà, ó ní láti rawọ́ sí àdúrà yẹn fúnra ẹ̀. So àdúrà yẹn á lè gbà dáadáa.
Àmín sà.
But èmi ò rí o pé àdúrà yẹn gbà lórí ẹ̀ o. I repeat myself again, èmi ò rí pé àdúrà yẹn gbà lórí ẹ̀ nítorí pé àwọn nǹkan tó ń ra wọlé lórí wọ̀nyí is too much.
Bẹ́ẹ̀ni sà.
Ó ti show envy, ó ti show inferiority complex, because tẹ bá lọ sórí social media, àfàwọn tí wọ́n gan ló hàn ń sọ pé, "Ah, what kind of this?" Then ẹni tó fẹ́ máa dárúkọ ẹnìkan lábùjá wọn yẹn, gbogbo wa ló mọ̀ wọ́n. Gbogbo wa ló mọ̀ wọ́n. Anyway, ẹ̀yin mọ̀ sọ ju àwa lọ.
God bless you, daddy.
Ẹ̀yin mọ̀ sọ ju àwa lọ.
Àmọ́ rí ń bá o.
Ṣùgbọ́n àṣẹ.
Ẹ ṣeun dúpẹ́ sà.
A tún máa gbàdúrà fún yín.
All right, sir.
A tún máa gbàdúrà fún yín.
Yes, sir.
Ẹ má dákẹ́ o.
Ah, dákẹ́ bò.
Ẹ má dákẹ́.
Dákẹ́ bò.
Because ẹ bá dákẹ́, wọ́n á hùyẹ́ o.
Wọ́n wù yẹ, wọ́n dẹ̀ penetrate. God bless you, daddy. Ní wáyé tí o.
Thank you.
Akómọ̀rọ̀dún sir. Yes, sir. Yes, sir.
Thank
Yes, sir. Dídákẹ́tà dákẹ́tẹ́ tẹ́lẹ̀ lọ́jà òye ẹni tó ń pè mí lórí line yẹn, mi ní pick ẹ̀ láéláé. Line tí ẹ máa pè ní mo ti pin sórí program mi yẹn, and again, tí yẹn bá ti ń pè yẹn, tí yẹn bá ti ń kọ̀ tẹ̀, ẹni ò lè pick ẹ nìyẹn. Mo ti kọ̀ tẹ̀ more than 30 times, ẹ sì tó ń pè síbẹ̀ náà. Bí a kẹ́ listen sí program, kẹ́ lè mọ ibi tí ẹ máa pè sí. Kí n tó pick another call, ẹ jẹ́ kí n kọ́kọ́ appreciate àwọn èèyàn tó ra sticker fún mi o. Ah, Mr Gideon Adébọ̀wálé, mi ní wáyé sà, ẹ ra sticker fún mi ní wáyé. Mr Fẹ́mi Bánjọ, ẹni kúkú òjijì lágbára Ọlọ́run. Adékẹ́mi Ògúndẹ̀kọ́, mi ní wáyé lágbára Ọlọ́run. God bless you. Ẹ̀yin náà lè ra sticker fún mi, ẹ̀yin náà lè ra sticker fún mi. Ẹ click lórí dollar sign tó wà nísàlẹ̀ ibi tẹ́ ti ń wò mí yẹn, ó máa gbé lọ síbi táwọn stickers yìí wà. Then ẹ tún lè, tẹ́ bá rí bí tẹ́ ti ń wo fídíò yìí, ẹ máa rí ibi tán kọ share sí, ẹ máa rí ibi tán kọ thanks sí. Tẹ́ bá ti click lórí thanks yẹn, ó máa gbé yín dé ibi táwọn stickers yẹn wà. Ẹ lè ra sticker fún mi. Kú iṣẹ́ ní mórí iṣẹ́ yá.
Kò sẹ́ni tó ń finance mi, kò sẹ́ni tó ń sponsor mi, kò sẹ́ni tó ń gbogbo àwọn nǹkan iná ilẹ̀ fi lè support mi. Epo la ti ń lò látàárọ̀. God bless you. Mi ní wáyé tí o mi ní wáyé. Àwọn kan sọ pé mo máa ń tọrọ báà ní àtọrọ lèmi omi ṣe báà ní àjàgbà. So that is the only grace you can support me. God bless you, sir. God bless you, ma. Fẹ́ni tó bá lórí ọ̀fẹ́ ni o, kì í ṣe kàn ń pa o. Ok, nọ́mbà tẹ́ lè pè mí sí: +234 915 147 9599, +234 915 147 9599. Nọ́mbà tẹ́ lè pè mí sínú. God bless you, sir. God bless you, ma. Ẹni tó ń pè mí láti Kútọ́nù yìí, kí ló dé? Sẹ́ni yẹn fẹ́ jẹ́ kí n block nọ́mbà wọn ni. Màá block nọ́mbà yẹn tẹ́ni yẹn bá tún pè mí again. Ó ń disturb streaming mi. Ah. Ok, ọ̀tọ̀ ní nọ́mbà tí mo fẹ́ fi bẹ́ẹ̀. Ayé o, ayé o, ẹ má bínú o. Nọ́mbà tó yẹ kí n fi bẹ̀ kọ́ nìyẹn. Nọ́mbà tó yẹ kí n fi bẹ̀ lélẹ́yìí. Ẹ má bínú o, ẹ má bínú o. Ẹ má bínú o. Mr. Aróge Lánre, mi ní wáyé tìṣà. Arógẹ́, Arógẹ́ Lánre, ilé Aróge wà o. Ilé Aróge wà o. Ok, nọ́mbà eléyìí ni. Yà ó ti ní kí n fi replace pin message. Mo ti replace ẹ̀ lórí YouTube. Nọ́mbà tẹ́ lè pè mí sí, ó dẹ̀ dùn mí, àwọn èèyàn pè mí síbẹ̀ yẹn gan rẹpẹtẹ. Mí mọ́ yẹn ń delete ẹ̀ kúrò. Ok, Mr. Arógẹ́ Láńre, ẹ ní mọ sàrí ọmọ lágbára Ọlọ́run, mi ò ní wáyé tí o. Ìbànújẹ́ ò ní kàn yín bí tí ò kó kéré mọ́. God bless you. Hello, sir. Hello.
Hello.
Hello, sir. Ẹ káalẹ́ sir o.
Ẹ mà kálẹ́ sir.
Yes, sir.
Merry Christmas in advance o.
Àmín sir.
Ọlọ́run á bá wa dá àwọn ọmọ sí o.
Àmín sir.
Ẹ lágbára Ọlọ́run, ní 2026 àjọyọ̀ Ayọ̀ FM station yín ni o.
Àmín sir. God bless you, sir.
Ọlọ́run á ṣe bẹ́ẹ̀.
Àmín sir.
Ẹ kú iṣẹ́ takuntakun náà tẹ̀ ń ṣe fúnlẹ̀ Oòduà o.
Yes, sir.
Èmi kàn ní kí n kí yín ni pé a rí gbogbo nǹkan tí wọ́n tún ṣe lọ́yọ̀ọ́. Wọ́n bí daddy tí wọ́n sọ fún ẹni tó wà bẹ ọ̀rọ̀ àdúrà kọ́ ẹni tí make up mind ẹ̀ nǹkan tó fẹ́ ṣe.
Pátápátá.
Kó tó gbọ́ pàṣẹ fún nílé ìjọba ló ti make up mind ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Wọn ò tí ì gbọ́ pàṣẹ fún tó ti ń sọ pé òun lòún fẹ́ gbọ́ Ọ̀yọ́túnjí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀yọ́túnjí ọ̀nà ọ̀dẹ̀rẹ̀ ló ti wà ńbẹ̀ látijọ́ ìjà wọn pé ńgbà yẹn náà tí ọba Lúfẹ̀ lọ sí Amẹ́ríkà náà ti ń pè wọ́n ńbẹ̀. Ẹni tó ṣe gbogbo yẹn, ó kàn dùn wá pé at the end of the day, èmi rò pé gbogbo àwọn ọmọ Oòduà ní ìdí, because gbogbo eléyìí tí ọba Adéyẹmí ṣe ń gbà yẹn, wọ́n get away with a lot of things, a lot of things, misinformation táwọn èèyàn ò dìde sí, tí wọn ò kọbi ara sí, òun ló tún mú kí ọba Ọ̀wádé náà ó tún continue tí wọ́n ṣe yìí.
Bẹ́ẹ̀ ni sir.
Nígbà tí wọ́n fìyàn jẹ oyè Ọ̀kanlọ́mọ ní ilé Ọ̀kanlọ́mọ Oòduà nílé Ifẹ̀, tí wọn náà wá lọ pé ọmọ president, kò sẹ́ni tí bàbá wí, president ni mo bá wí, torí wọn bá ti má jẹ́ kí ọmọ wọn gba oyè yẹn. Tó bá jẹ́ kóyè mi ni ìbá dáa, ṣùgbọ́n kò yẹ kán jẹ́ kọ́ ọmọ wọn gboyè yẹn ní àsìkò yìí, pàápàá pẹ̀lú nǹkan tó ń lọ yìí.
Bóyá president ò lè rí nǹkan tó ń lọ.
O president, kò sí bí president ò ṣe ní rí bọ̀. Ẹ jẹ́ ká gbàgbọ́ pé wọn ò rí náà, but at the same time, mi èmi ò rò pé ó tọ̀nà.
Mọ̀ ká máa sọ pé ṣe mọ̀ pé bí ọ̀rọ̀ yẹn náà ṣe bẹ̀rẹ̀ nìyẹn nígbà yẹn náà pẹ̀lú Aláàfin tí wọ́n ń parọ́ pé court order kan wà. Barrister kan, mi ò fẹ́ dárúkọ wọn, tán wà lábùjá, wọ́n ti wádìí kínní yẹn, wọ́n dẹ̀ ti kọ́ pé kò sí bí Supreme Court ṣe máa fún ọba kan ní imperial power pé ìwọ ni o ló lè fi èèyàn jọba tó máa carry title Yorùbá land ní present day South West, pé kò sí Supreme Court judgement tó máa grant irú agbára yẹn fún ọba kankan, because certificate tó wà lọ́wọ́ ọlọ́yọ̀ọ́ gan fúnra rẹ̀, it just has to do with Ọ̀yọ́ nìkan ni. Ọ̀rẹ́ ọlọ́yọ̀ọ́ ò lè pàṣẹ dáwẹ́, ọlọ́yọ̀ọ́ ò lè pàṣẹ dé Fìdítì.
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀rọ̀ ilẹ̀ ti pa wọ́n pọ̀ ní Awẹ́ àti Ògbómọ̀ṣọ́.
Awẹ́ dẹ̀ win ni wọ́n.
Win ní ọlọ́yọ̀ọ́. Awẹ́ win ni wọn, Ògbómọ̀ṣọ́ win ni wọn. Ara nǹkan tó dá wàhálà alẹ́ náà nìyẹn, ṣẹ́gẹ̀tẹ̀. So pé kí ọ̀kan máa sọ pé judgement kan wà níbì kan, ẹ̀yẹ ní kan mú certified true copy judgement yẹn jáde, káwọn èèyàn kà á, káka nǹkan tó wà ní judgement yẹn. Ṣé mọ̀ pọ́n bá Adéyẹmí náà ńgbà náà, báwọn náà ṣe máa ń gbé treaty jáde nìyẹn. Wọ́n kọ́ sórí treaty yẹn pé Aláàfin of Yorùbá land, Aláàfin of Ọ̀yọ́ and Yorùbá land. Táwọn èèyàn tètè understand pé ìlú mẹ́fà péré àbí ìlú méje péré pẹ̀lú Ọ̀yọ́ ni wọ́n refer sí nínú treaty yẹn. Kí ni ìlú mẹ́fà ṣe fẹ́ di gbogbo South West?
Kò yé mi o.
Oòduà land dẹ̀rẹ̀, ó dé gbogbo Benin, ó dé gbogbo Ìṣẹ́kìrì, kò síbi tí Oòduà land ò dé.
Ó kárí gbogbo ilẹ̀ pátápátá.
Ọ̀rẹ́ yín tó dẹ̀ ó kárí gbogbo ilẹ̀ yẹn. Èmi náà dẹ̀ àwọn wò pé ní ìsinyìí ó yẹ káwọn èèyàn náà jáde, pàápàá àwọn àgbàlagbà Yorùbá, láti dá ẹ̀pẹ́ ní lẹ́kùn pé rárá o, gbogbo nǹkan yóò lè continue báyìí kẹ́ máa dalẹ̀ rú. Ẹni ìdí kò tí pọ́dún kan, kò sí dàgbàsókè kankan. Ẹ jẹ́ ká kí bàbá wọn ní fún dàgbàsókè tó wà, yunifásitì gbogbo ẹ̀, bí iṣẹ́ lọ fáwọn ọmọ tí ò ríṣẹ́ ṣe, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló wà. Èwo ni Aláàfin Ọ̀yọ́ fẹ́ ṣe ń bẹ̀? Kákan lọ káwọn kan wá kán bọ̀. Ìyàtọ̀ náà wà ń bẹ̀, ara wọn tó lọ sọ́yọ́, àdẹ̀ ráwọn tó lọ sí Ilé-Ifẹ̀. Gómìnà mélòó ló wà lọ́yọ̀ọ́ láti lọ bá wọn ṣàjọyọ̀ pé wọ́n fẹ́ nìkan joyè ń bẹ̀? Tó gbogbo yẹn is just irrelevant. Ìdàgbàsókè la fẹ́ nílẹ̀ Oòduà. Àwa ọmọ tá à ń pera wa lóòdùà náà ní ìsìn, ká máa ṣẹ́ Yorùbá kù, kó everybody máa lo Oòduà. Oòduà ni wá.
Tàbílẹ̀ káàárọ̀ òjíire.
Ni wá.
Bẹ́ẹ̀ ni sà.
Àbílẹ̀ káàárọ̀ ló lẹ òtù òjíire, ká fi Yorùbá lẹ̀fọ́ lọ́yọ̀ọ́. Àwọn àtàwọn tó fẹ́ máa sọ̀rọ̀ bóyá àwọn ọba dédé, ọba Ṣakí nǹkan nǹkan, mo kàn ní kí n kí náà.
God bless you, sir. Mo appreciate kọ́ yín, sir. God bless you, sir. Àmín, sir.
Ẹ ṣé gan.
Yes, sir.
Wọ́n fẹ́ nìkan joyè bẹ́ẹ̀.
Hello.
Ìdàgbàsókè la fẹ́ níbẹ̀.
Hello. Ẹ káalẹ́ sà o. Ẹ rìn jìnnà síbi tẹ́ ẹ ti ń gbọ́ mi yẹn. Ẹ rìn jìnnà síbi tẹ́ ẹ ti ń gbọ́ mi yẹn. Ẹ jọ̀ọ́ sà, tàbí kẹ́ ẹ pa etí ògbéjì. Hello. Hello.
Hello.
Yes, sir.
Awíkóńkó.
Yes, sir.
Nítorí wà ń bẹ̀ ni pé Ọlọ́run yóò fún yín lẹ́mìí gígùn àti àlàáfíà.
Àmín, sà.
Tẹ́ rí Ọ̀yọ́, wọ́n ti bẹ̀rẹ̀ wèrè, wọ́n ti pẹ́. Ọmọ Ìbàdàn lèmi, ẹ̀ẹ́dẹ̀ ń sọ máa lè Ìbàdàn. Ó dìgbà tí wọ́n ti ń kọjá yìí wọ́n Ìbàdàn sí i. Nígbà tí Ìbàdàn bá ṣíjú sí wọn, wọn ó tó mọ́ wọn ara. Ṣé rí bàbá wèrè, bàbá Aláàfin Adéyẹmí tó kú yẹn? Ó ti ń dá wàhálà ilẹ̀ láti ìgbà tí bàbá wa Adésọjí Adérẹ̀mí tán ti dàgbà. Tani kọ́ máa represent wọn ní meeting ní Council of State. That time I will never forget. Ṣé mọ̀ pé Muritàlá ló mú bàbá Aláàfin yẹn lọ sí Mecca àti ọba Kano ńgbà yẹn, very long time ago.
Bẹ́ẹ̀ni sir.
Mo ń ṣiṣẹ́ ní Ọ̀yọ́ State Liaison Office ní Odùduwà Crescent. Tí bàbá yẹn bá wá fún Council of State ní Ìkẹjà, àwọn ẹ̀rọ máa pàgbò fún. Ìgbà yẹn ó ti rò pé title òun ni ló fi ń ṣe mọ̀nàmọ́ná mọ̀nàmọ́ná tó fi ń ṣe títí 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 tí nígbà tí Múrítàlá kú, àwọn Ọbásanjọ́ náà ń pè sí Council of kìíní torí bàbá Adésọjí ti dàgbà, wọn lè lọ meeting yẹn mọ́. Nígbà tí bàbá ń lọ sí meeting wọn, bí yàrá ìyá ẹ̀dá kó tiẹ̀ sọ pé wọ́n á ṣe mọ̀nàmọ́ná. Then nígbà kan wà ní 1979 tá a dìbò tán tí Bọ́lá Ìgè wọlé, bàbá yẹn wá sí Ìbàdàn, wọ́n fẹ́ lẹ̀ ló kò pa ní Liberty Stadium. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán guide ẹ̀ tán sá eré, ó lè gbé, ó lè ní kélé lórí. Mo wà ń bẹ̀, mi ò lè gbàgbé láéláé. After that, ó ti ń dá wàhálà lẹ̀.
Tí ó máa sọ, tí ó máa pìtàn rádaràdàràdàràdà àti tí ó jẹ yóò ṣe rówó owó gbà and so on. There was a time tó tún gbé cocaine wá sí ìlú òyìnbó mi, tó gbé wá sí London. Tí ó bá ṣe ọpẹ́lọpẹ́ Abíọ́lá tó gba bàbá yẹn lẹ̀, ìbá lẹ̀ wọ́n, ó gbé sínú pọ̀pá, wọ́n fi kíní là á gbogbo ẹ̀ la rí. So Abíọ́lá ló gba bàbá yẹn lẹ̀ nígbà yẹn. So mọ̀nàmọ́ná yẹn ó ti wà lára wọn. Tẹ́ ẹ bá rí Ọ̀yọ́, ẹ rí i pé ìlú wọn bí abúlé ni. Ọwọ́ títì tá a máa gba bí tá a ti ń ra búrẹ́dì àti wàrà yẹn, ibẹ̀ náà ló dá dẹ́nu pẹ̀lú Ọ̀yọ́. Akínmọ̀rin, Awẹ́, Fìdítì, ìfún Fìdítì dáa jù wọ́n lọ. Wọn àgbèrí torí ọ̀tẹ̀ rádaràda ilé onílẹ̀ tí wọ́n gbà. Nítẹ̀mí wá fẹ́ béèrè sí ni pé mi ò mọ tó ń ṣe àwọn èèyàn bàbá ọba tí wọ́n pa, tí wọ́n fi gbé wọn lọ sí kóòtù, tí wọ́n fi dákẹ́. Ó yẹ kán gbé wọn lọ sí kóòtù, kan fi orúkọ ẹ̀ kọjá tí wọ́n bá fi mú idiot Akeem yẹn gbolẹ̀. Èmi ò ṣe gbẹ́ ẹ̀ lọ́jọ́ orí ọ̀bọ̀tọ̀rọ̀ kìíní kọ́. So ṣé ojú rẹ̀ bójú wọn ní bójú èèyàn pé tí èèyàn bá di sójú ẹ̀ fọ́ ni, ṣé kò ní báwọn yòókù ẹ̀ ṣe ń ṣe ni? Ó rí bí ọ̀nà nǹkan tó ń develop ìlú wọn kò lè, ìlú wọn ò lè gbé wọn lè develop nǹkan kan torí ọ̀tẹ̀ tí ń bẹ láàrin wọn gan òjì wọn ó gbádùn. Gbogbo àwọn tí ń sẹnu kátàkátà yẹn kò lè, but ó ti ń kọjá yìí wọ́n sìn. Ẹ jẹ́ kí Ìbàdàn tọwọ́ bọ̀ kí ni wọ́n máa lọ fọwọ́ mú un lẹ́yìn ibi tó wà ní.
Ẹ máa wòran.
So ibi ẹ̀yẹ wọn á ti mọ̀ ní ìwà oyè wèrè tó ń jẹ́ kiri ṣé ẹ̀yàn ṣèyí tí ó jẹ́ pé orí rẹ̀ òpè tí ń ṣe gàràgàrà kí bàbá rẹ̀ wà ní president, sọ̀rọ̀ pé bàbá àwọn máa wà ń bẹ̀ títí ayé ni.
Àbí kò pẹ́ tán ikú arúgbó, ọdún 8 náà ni.
Kí ló fẹ́ gbà bí oyè? Ṣé yóò gbowó oṣù bí oyè ni tó ń ṣe gàràgàrà tó kórun gbàjọ bí àkọ́bí ojúkú?
Daddy mi ò like ẹ̀, daddy mi ò like ẹ̀, daddy mi ò like ẹ̀.
Wọ́n nídìí láti sọ̀rọ̀ fún wọn. Àbí Lájí Àbáàsì tó jẹ́ tó ń pèrè ẹ̀ Lájí, ṣé Yorùbá máa ń jẹ́ Lájí?
Ah, daddy.
Ìmọ̀ báwọn Ìbàdàn ṣe ń wòran tó ń pìtàn kìtàn torí ẹ̀ ti dà ó pẹ́ ya wèrè.
Ọmọ ìjòyè Ìbàdàn.
Because orí ẹ̀ ò pé.
Olóyè Olúbàdàn mọ́ ni.
Oyè wèrè wo ni oyè kí ni wọ́n fẹ́ fi oyè ṣe? Mi ò lóye kankan jẹ lọ́dọ̀ anybody, but wọ́n ní láti máa kì wọ́n wọ̀ gbogbo nonsense chance yẹn.
All right, daddy.
Wọ́n kẹgbà sídìí wọn.
God bless you, daddy mi.
Wọ́n máa ń kẹgbà sídìí wọn, wọ́n á mọ̀ wọn ara wọn anyway.
All right, sir.
Ọlọ́run ní bá kan yín jẹ́ o.
Àmín sir, ẹ ṣé mo dúpẹ́ sir.
Èmi náà máa send sticker sí yín.
Àgbáyé àdálẹ́ o. Yes sir, ó dàbọ̀ sir.
All right, bàbá mi.
Yes sir, all right sir. Yes sir. Hello. Hello.
Hello, bàbá.
Hello, sir.
Ẹ rà sà.
Yes, sir.
A kú ètò sà.
Yes sir.
Ẹ ṣeun gan sà.
Thank you, sir.
Ẹ jọ̀ọ́, mo ní kíní sticker táyé àwa kan wà tá a mọ̀ bá ṣe ra sticker yẹn.
Okay, sir.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa fi account yín.
Okay, sir.
Kẹ máa bá wa, suggestion tèmi nìyẹn o. Kẹ máa bá wa fi sójú kíní náà. Kẹ máa bá wa pin ẹ̀ síbẹ̀.
All right, sir. All right, sir.
Nàìjíríà account yín.
All right, sir. Mo ti gbọ́, sir.
Ẹ jọ̀ọ́.
God bless you, daddy.
Ṣé nọ́mbà tó yẹ ká pè sí ní àbí kì í ṣe nọ́mbà ilé ló yẹ ká máa pè yín sí?
Nọ́mbà tó yẹ kẹ́ pè mí sí lórí program náà lélẹ́yìí, sir. Òun ló máa ń loud.
So ok.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, tún wá kù kankan ṣe rí àwọn Lájí Abbas yẹn tó ó sọ kankan tó ní ọmọọba ò kì í joyè. Irọ́ ló ń pa o.
Irọ́ ńlá ni.
Ní ìlú wa lẹ́kìtì, ní ìlú mi gangan, ẹni tó bá jẹ ọba jẹ̀wù àti ọba sábà, àwọn ọmọọba náà fi ń jẹ. Oyè ìlú dẹ̀ ni. Kì í ṣe oyè ordinary honour. Oyè ìlú gangan ni àti onígẹmọ, oyè tọmọ bá ń jẹ nílùú mi, ó tó 5 sí 10 tó ṣe pé ọmọọba ló gbúdọ̀ jẹ́ kan tó jẹ oyè.
All right, sir.
So ìyẹn wà ń bẹ̀. Eléyìí ọ̀kọlà tó wà l'Amẹ́ríkà, ọpọlọ orí yẹn ti dorí kodò, torí mo rí ó sọ kankan pé àwa Èkìtì àti Oǹdó pé à ń gbèjà Ilé-Ifẹ̀, pé Ọ̀yọ́ la tán mọ́. Ẹjọ́, ṣó possible ká má mọ ibi tá a ti wá ni?
Kò yé mi o.
Gbogbo àwa tá a wá látẹ̀kìtì àti Oǹdó la mọ agbo ilé wa nílé Ifẹ̀.
Àbí?
Òun gan ṣèbó ń sọ ó ní òun ò kì í ṣe ọmọ Odùduwà kó ọmọ Ọbàtálá lòun. Tó bá ṣe pé ó rí ẹ pé ṣé kò yẹ kó mọ̀ kọ́ ọmọ Ilé Ifẹ̀ gan ni Ọbàtálá?
Kò yé mi o.
Àbí Ilé Ifẹ̀ kọ́ ló kọ́kọ́ wà kí gbogbo ìlú tó kù kó tó lọ?
Kò yé mi o.
So inú mi dẹ́dùn pẹ̀lú nǹkan tí mo gbọ́ lẹ́nu yín lórí program pé wọ́n fẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò of ilẹ̀ Oòduà.
Lágbára Ọlọ́run.
Ilẹ̀ Oòduà yẹn ló dá ilẹ̀ Oòduà, ló dé Kogi.
Láìpẹ́ ni.
Ló dé Benin Republic, ló dé Cuba.
Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo àwọn àtàjìjọ wà ní Brazil bíbá yìí gan.
Èèyàn, a lot of people mọ Yorùbá. Odùduwà nìkan náà mọ̀.
Bẹ́ẹ̀ni sir.
So Ọlọ́run ṣe, Ọlọ́run bá wa ṣe tán.
Àmín sir.
So iṣẹ́ ilẹ̀ Yorùbá lẹ̀, iṣẹ́ ilẹ̀ Odùduwà lẹ̀ ń ṣe o.
Thank you, sir.
Kì í ṣe pé bóyá ẹ̀ ń gbèjà Ọ̀ọ̀ni.
Rárá o.
Ọlọ́run á dẹ̀ gbé yín ga.
Àmín sir.
Ọlọ́run á gbé yín ga. Ọlọ́run á sọ agbára yín dọ̀tun.
Àmín sir, ẹ ṣé, mo dúpẹ́ sir.
Ẹ ṣé o.
God bless you, sir.
Ó dàbọ̀ sir.
Ó dàbọ̀ sir, yes sir. Well, pẹ̀lú ògo Ọlọ́run, ṣé kí n gba call sí ni? Time ti ń lọ, time ti ń lọ, time ti ń lọ, time ti ń lọ. Ok, àwọn èèyàn máa sọ̀rọ̀ náà ní tabala fún account bẹ́ẹ̀ o, but kí la sàrán nìkan aráyàn kankan sẹ́ni. Ẹni tí ó sọ̀rọ̀ náà ni ó sọ̀rọ̀, ẹni tí ó pokùnso ní ó torí ẹ̀ pokùnso. Account number mi nu ń mọ̀ fi sórí program báyìí látòní lọ. To whom it may concern sáni àwọn tí ó ṣe ó ṣe, àwọn tí ò ní ṣe ò ní ṣe. God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ ra sticker fún mi, ẹ̀yin náà lè ra sticker fún mi. Ẹ lọ sí ìsàlẹ̀ ibi tẹ́ ti ń wò mí yẹn, lágbára Ọlọ́run ẹ máa rí dollar sign níbẹ̀. Ẹ click lórí dollar sign yẹn, wọ́n máa gbé yín lọ síbi táwọn sticker yẹn wà. Tó lágbára Ọlọ́run lè bá já síbẹ̀. Ń bọ̀ ẹ má bínú o. Ẹni tó ń pè mí níbẹ̀ yẹn, mi lè pick ẹ̀ ń bẹ́ o, n lè pick ẹ̀ ń bẹ́ o. So now, Save Nigeria, ẹ pè mí sórí Glo yẹn, mi lè pick ẹ̀ ń bí. N tí mo fi save orúkọ yín ni Save Nigeria. Hello.
Ẹ kú ètò sá.
Yes sir.
Hello sir.
Mo wà pẹ̀lú yín sir o.
Yes sir, ẹ kú ètò sá o.
Yes sir, God bless you sir.
Agbára Ọlọ́run Olódùmarè á máa dúró tì yín, ẹ̀ níṣe lásán.
Àmín o, àmín o.
Àníkàbá ẹgbẹ́ nu sí mic náà ní sir.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin gángan lẹ́lẹ̀ tó.
Ṣé ẹ rí sáré tí bàbá òun báwo? Ó yẹ ká lọ yẹ ọpọlọ ẹ o.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ sẹ́ni tó máa wà láyé yìí tó mọ̀ ní bàbá kan tó bí. Kò sẹ́ni tó wọ̀ látọjú ọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti tí àwọn ilé bá ń claim Ọ̀rànmíyàn pé bàbá wọn ni, kó wá fi orí Ọ̀rànmíyàn wọn ní ìlú Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni.
Ibi tó wà nílùú Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti fi hàn wá nílùú Ọ̀yọ́ pé Ọ̀rànmíyàn burial ground ẹ̀rí lọ́yọ̀ọ́, àá gbà pé bàbá wa ló kún fún wa.
Bẹ́ẹ̀ ni sir.
Ṣùgbọ́n táwọn bá ti rí fi hàn lọ́yọ̀ọ́, kó dákẹ́ títí láéláé. Mo lérò pé ó ti tó àkókò bí àwọn bàbá wa, Oǹdó ní o, Èkìtì ní o, Ògùn ní o, gbogbo wọn pátá, kí wọ́n pe traditional conference bí a máa ṣèǹjì orúkọ tá à ń jẹ́ yìí, kí gbogbo wa ká agree pé fílẹ̀ fọ́yọ́, ká wá ní orúkọ tó máa wà lórí curriculum wa all over the world pé orúkọ wa lélẹ̀. Màá fún yín ní sample kan. À ń sọ pé United Kingdom, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé Wales, ṣé ó lè claim pé òun lòun ní United Kingdom?
Kò yé mi o.
England, ṣé ó lè claim pé òun lòun ní United Kingdom?
Irọ́ o.
Kí ló ń ṣe? Kí ló pa wọ́n pọ̀? United Kingdom.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ àjùmọ̀jẹ́ òun náà ń jẹ́. So àjọ ń jẹ́ orúkọ àjùmọ̀jẹ́ pé Yorùbá Yorùbá kò dá bẹ́ẹ̀ yín lẹ ní. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe wà káàkiri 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 gbogbo orílẹ̀-èdè pátápátá. A máa ń jọ jẹ́ orúkọ ni. Ṣùgbọ́n ìgbà táwọn ilé bá sọ pé ilá wọn fẹ́ gùn jolúrè lọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pe àwọn bàbá wa, ká pe gbogbo wọn ṣàkíyèsí, kí wọ́n pe gbogbo àwọn ọba tó jẹ́ first class ọba àti chairman àti governor, kí wọ́n dá lọ́wọ́ pé owó ni kí wọ́n dá láàrin ara wọn, kán ṣe national conference fún Yorùbá race, ká change orúkọ yìí, because tá a bá change orúkọ yìí, ó máa máa kó wàhálà lọ títí láéláé ni.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Ẹ pé olórí méjì ò lè sí nílùú.
Bẹ́ẹ̀ ni.
Tọ́gà méjì bá dẹ̀ wà ní ọkọ̀ kan, ọkọ̀ máa dànù ni.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá sọ pé a ní ìdí representative lẹ́ni, pé àwọn olùfẹ́ wá represent Káàrọ̀ Òjíire lẹ́ni, àwọn sọ pé bàbá wa Ọ̀nìrìṣà, àwọn mú ilé Èkìtì, àwọn mú bẹ́ẹ̀ káàkiri káàkiri káàkiri. Ẹjọ́ ìgbà tí àwọn bàbá sọ pé wà nínà fẹ́, kẹ́nìkan jáde kó sọ pé two lòún fẹ́, ẹ pé ìmọ̀ wa ọ̀jẹ̀ kan bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, bàbá.
Tó àwọn bàbá yìí gbúdọ̀ kí wọ́n mọ̀ sọ pé kò sọ̀rọ̀ ńbẹ̀, kò sí nǹkan ńbẹ̀, kí wọ́n ṣe ìpàdé, kí wọ́n ṣe national conference tí orúkọ iṣẹ́ àṣì máa jẹ́ ọ̀ ká ṣèǹjì ẹ̀ tó ká lè ká parẹ́.
All right, sir. All right, sir. God bless you, sir. Ẹ ṣé púpọ̀, sir.
Ibi tó gun ti lè ṣẹ́ nìyẹn o.
All right, sir. Mo appreciate you, sir.
Sir.
God bless you, sir. Mi ní wáyé tí o. Hello. Hello.
Ẹ kú ètò, bàbá mi Arúkọkọ.
Yes, sir. Ẹ kálẹ́, sir.
Bàbá mi, ohun yóò ní há o.
Àmín o, àmín o.
Ẹ dàgbà, ẹ dògbò.
Àmín, sir.
Láṣẹ Ọlọ́run, gbogbo ìgbìyànjú yín lórí ilẹ̀ káàárọ̀ jíire, ilẹ̀ Oòduà, sọ Ọlọ́run Elédùmarè á dúró tì yín.
Àmín, sir.
Ọmọ Oòduà ni wá. Gbogbo èèyàn á sọ pé àkínṣe Oòduà lóòótọ́. Àrà tí bàbá wa dá òun la fi ń gbóríyìn fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń sọ pé ọmọ Awólọ́wọ̀ ni wá. Àrà tí bàbá Awólọ́wọ̀ dá ni òun la ṣe ń sọ pé ọmọ Awólọ́wọ̀ ni wá, nítorí pé ó gbé ìjọ ọmọ ènìyàn, ọmọ káàrọ̀ òjìrì sọ́kàn. Lórí ètò ń ṣẹlẹ̀ yìí, advice èmi kàn fẹ́ fún ní gbogbo ilẹ̀ káàrọ̀ òjìrì, àwọn afọbajẹ, ẹ jọ̀ọ́, mo fún Olódùmarè bẹ̀yìn, tẹ́ bá ń gbọ́ ètò yìí, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa múyàn ní, ẹ jẹ́ ká máa mú àwọn tó wà nílé tí wọ́n ń jẹ̀yà, tí wọ́n ń rí gbogbo ìyà àwọn èèyàn
tí wọ́n máa àṣà àti ṣe tó wà nílé.
Wọ́n máa ṣe àti ṣe bẹ́ẹ̀ ni, tí wọ́n mọ nǹkan táwọn èèyàn ń kojú, kẹ́ máa fi jọba. Ó kẹwẹ́ ń tẹ́ fi jọba yín, ẹwẹ́ ń tẹ́ fi jọba yín sìn, ẹ mọ iye tó ń sọ fún owó ilé lóṣooṣù ní
Canada.
Nígbà tó máa padà dé, tó ṣe declare kó jọba, ẹ mọ oríṣiríṣi contract tó ti fi sí lábẹ́. Ẹ rí i pé ẹ sọ lẹ́ẹ̀kan pé ó di mùsùlùmí, wọ́n á ti fún ní ìkíní gbogbo ẹ̀. Ìdí ni pé Fúlàní sásá bẹ́ẹ̀ Aláàfin Ọ̀yọ́, wọ́n mọ̀ yìí pé orísun wa òun ni Ilé Ifẹ̀. Wọ́n mọ̀ pé orísun wa òun ni Ọ̀ọ̀ni òrìṣà. Wọ́n mọ̀ pé tọ́wọ́n bá wó ibẹ̀ yẹn, ọ̀wọ́n ti káńkà ilẹ̀ káàárọ̀ òjíire. Tẹ́ bá rí gbogbo àwọn àfáà náà tó ń gbógun lé Ọ̀ọ̀ni, agenda wọn ni. Èmi á kàn fi advice yìí fún ìyàwó bàbá wa Aláàfin, bàbá ìyá ó kẹ́kẹ́ ń ṣe pẹ̀lú àwọn mùsùlùmí náà máa kẹ̀yìn àti ìyàwó ẹ̀yìn àtọkọ yín síra yín bẹ́yìn, because ẹ lọ kọ́ sọ́wọ́ o, ìyá wọn máa mú Fúlàní wá bá kọ yín tó máa fẹ́ gbogbo ẹ̀ ń tẹ̀lé wọn, ẹ̀ ń kílìṣì mọ́ wọn yẹn. Division ń bọ̀ láìpẹ́. Gbogbo ẹ̀ náà la máa rí. Kò sẹ́ni tó gbógun ti àpèrè Ọ̀ọ̀ni tí kò jẹgba ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Òyàn máa jẹgba ẹ̀.
Ìyẹn certain, no certain.
So èèyàn bàbá mi àti àwọn èèyàn tó ń wò wá, ẹ jẹ́ ká wò báyìí. Bàbá mi sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn pé ká máa jẹ́ the word of Odùduwà. That is the best. N fẹ́ yẹ ká mú arántí padà nígbà tó bẹ̀rẹ̀ regional. Kán tó bẹ̀rẹ̀ regional, wọ́n ti ń jẹ́ the word of Yorùbá. Ẹ jọ, láàrin mi àti yín sà, kí ni Yorùbá, kí ni a fi achieve ń gbà yẹn? Ẹ wá wo ìgbà tó ń bẹ̀rẹ̀ regional, tó ń lo the word of Odùduwà, ẹ wo nǹkan tó wọn bàbá yẹn sáré achieve. Kẹ́ lè mọ̀ pé energy tó wà nínú orúkọ tí à ń pè ní Odùduwà yẹn, irúnmọlẹ̀ òrìṣà wa yẹn, ó gbé wa gan. Ẹ wá wo ìgbà tí regional wa parí tí a lo the word of Odùduwà mọ́. Ẹ jọ mà,